Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Jésù fẹ́rẹ̀ dé o, láti gbé mi níyàwó. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi.
The song say, I am engaged to someone, and that person is Jesus Christ. I am already engaged. My groom is Jesus Christ. He told me he's coming to take me for the wedding. Original wedding ceremony. It will not happen here on earth. It will happen in the sky. He will soon be here to take me home in marriage. I am engaged. Jesus is my groom. Àfẹ́sọ́nà ni mo jẹ́, Jésù lọ́kọ mi. Àfẹ́sọ́nà ni mí o, ẹ̀mí mímọ́ ló wá toast mi lọ́jọ́ yẹn. Ẹ̀mí mímọ́ wọnú pásítọ̀ kan, wọ́n sọ̀rọ̀ ìyè sínú ayé mi bí wọ́n ṣe ń sọ sí ẹ lọ́wọ́. Ọkọ tó fẹ́ mi ló fẹ́ fẹ́ ọ, ọkọ tó pè mí ló tún pè ọ́. Oníyàwó púpọ̀ lọ́kọ mi, ó fẹ́ fẹ́ gbogbo wa ní ọjọ́ kan. Ṣé wàá bá mi fẹ́ kájọ fẹ́ àyànfẹ́ mi? Tó bá lọ dé o, ṣó máa bá ẹ lórí tẹ́? Àfẹ́sọ́nà ni mo jẹ́, ṣé wàá fọ́kọ mi?
Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Jésù fẹ́rẹ̀ o, láti gbé mi níyàwó.
Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Ṣé o ti gbọ́rú ẹ̀rí? Kíyàwó lọ máa toast aya fọ́kọ rẹ̀. Iṣẹ́ tí mo gbà nìyẹn. My husband told me to toast many other beautiful ladies, beautiful ladies. He said he need more wife. That is why I am here. His spirit has possessed me. He sent me out to get you for the wedding ceremony. You will be the bride, the bride of the day. There's something special about that marriage. My dear, the people that will serve food there, they are all angels. The people that will usher in that marriage, hey, they are all angels. Everyone that will minister in that marriage, yeah, they are all angels. Let me tell you about the special guests. Guests of honor. Àwọn àgbààgbà 24 wọ́n máa wà níbi ìgbéyàwó mi. Ẹ̀dá aláyé mẹ́rin o, wọ́n máa wà níbi ìgbéyàwó mi. Tàwa ni father of the day. Ọba àwọn ọba, olú àwọn olú, olùdáyé, aṣẹ̀dá ọ̀run, bàbá gangan bàbá, bàbá gangan bàbá, òun ni bàbá lọ́jọ́ ìgbéyàwó mi. Jẹ́ ká jọ fọ́kọ, ọkọ tí mo yàn, tí mo yàn láàyò. Ó fẹ́rẹ̀ dé o láti gbé wa níyàwó. Àfẹ́sọ́nà la jẹ́, ṣùgbọ́n Jésù lọ́kọ tàwa.
Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Jésù fẹ́rẹ̀ dé o, láti gbé mi níyàwó. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi.
Ah. There's one thing terrible in this case. This very man that want to marry all of us, he knows everything. Nobody can deceive my husband. If you are lost in the world, you cannot deceive my husband. You are pretender in the church, you cannot deceive my husband. You are doing sin, you cannot deceive my husband. He knoweth all the secrets. He will not manage your little sin.
He love everyone. Everybody want him, but they don't love him. But tó bá lọ dé yẹn pẹ́rẹ́, tí kò bá bá ọ nínú ìrìn àjò, tó bá bá wọn nínú rẹ̀, akọ ẹ̀ ajá olulẹ̀, gbogbo èèyàn á fò, ò ní lè fò. Tó bá lọ dé o láti gbé wa níyàwó, ẹ̀mí mọ́sà ló rán sí wa. Olùmọ̀ gbogbo lẹ̀mí mímọ́ jẹ́, ó mọ inú, ó mọ òde, ó máa ṣàlàyé ohun tó jẹ́, àṣírí rẹ̀ àtú lọ́jọ́ ológo. Hey, tó bá lọ dé o láti gbé wa níyàwó, àfẹ́sọ́nà ló jẹ́ pé Jésù lọ́kọ tirẹ̀ àbẹ́sù.
Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Jésù fẹ́rẹ̀ dé o, láti gbé mi níyàwó. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi.
Jésù lọ́kọ mi.
Jésù lọ́kọ mi.
Olùgbèjà mi dé.
Jésù lọ́kọ mi.
Ayọ̀ fẹ́ ọkọ mi dé.
Jésù lọ́kọ mi.
Òun nìkan ló mọ̀ gbà táyé pa mí lẹ́kún.
Jésù lọ́kọ mi.
Òun nìkan ló mọ̀ gbà tó rẹ̀ mí látọkàn wá.
Jésù lọ́kọ mi.
Òun nìkan ló mọ̀ gbà táyé ti dójú tì mí.
Jésù lọ́kọ mi.
Òun nìkan ló lè rẹ̀ mí lẹ́kún nígbà tó bá le.
Jésù lọ́kọ mi.
Nígbà tí mo fara pa, òun ni olùṣègùn mi.
Jésù lọ́kọ mi.
Nígbà tí òkùnkùn ṣú, Jésù ni ìmọ́lẹ̀ mi.
Jésù lọ́kọ mi.
Nígbà táyé dé tán ní háì tẹ́rù bà mí, òun nìkan ni.
Jésù lọ́kọ mi.
Jésù fẹ́rẹ̀ dé.
Láti gbé mi níyàwó.
Àfẹ́sọ́nà ni mí.
Jésù lọ́kọ mi.
When he comes, he will not manage your secret sin. He knows it all. He know when you are lying. He know when you are weak. You know when you lost to the things of the world. You know when you are pretending, showing bluff. He knew everything. He know when your heart is heavy. He know it all. He know the reason why you commit that sin. He knew it all. Be ready. Be cautious. Watch and pray. Tó bá lọ rè o láti gbé ọ níyàwó tí kò bá bá ọ ní mímọ́. Ah, àfẹ́sọ́nà ni mí, ìrìn àjò yẹn léwu jáde, ọ̀rẹ́ mi.
Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Àfẹ́sọ́nà ni mí, Jésù lọ́kọ mi. Jésù fẹ́rẹ̀ dé o, láti gbé mi níyàwó. Àfẹ́sọ́nà ni mí,
Jésù lọ́kọ mi. I'm reading from the book of Zephaniah. I'm reading from the book of Zephaniah chapter 2. Gather together, gather together, O shameful nations, before the appointed time arrive, and that day we sweep on like chaff, before the fierce anger of the Lord come upon you, before the day of the Lord wrath comes upon you. Seek the Lord, all you humble of the land, you who do what is right. Seek righteousness, seek humility. Perhaps you will be sheltered on the day of the Lord wrath. Perhaps bóyá wàá rà àánú gbà. Wọ́n ní o mọ́ ságbére, olóhùn try. Hey! You were told not to fornicate. You say, "But I'm trying." Who is telling you to try? Stop trying. Stop trying. Lay force on it. The kingdom of God suffereth. I want to hear it louder. The kingdom of God suffereth and the violent, not the trier.